Olúwa
Ni ó ṣe o.
Àkànmú Adéjùwọ̀n.
Bí bàbá ṣe kọ ni àná bàbá ẹgbẹ́ rẹ̀ wọ́n náà bàbá
Àkànmú Adéjùwọ̀n o.
Bàbá máa ń fẹ́ kẹ́ ẹ láwọn lówó.
Àkànmú Adéjùwọ̀n o.
Ah, bàbá
Owó, owó, owó.
Wàásù lèmi máa kọ́, mi ò mọ àwọn.
Ọyá kọ wá
Ó yá yá, kọ́ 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 kọ́.
Ó yá bàbá, àánú lẹ̀ rí gbà.
Adé orí.
Àánú lẹ rí gbà.
Àánú là rí gbà. Adé orí ọ̀kí.
Ọlọ́run ló gbogbo.
Gbogbo fọ́lẹ̀ adé orí ọ̀kí.
Kì í ṣe
Èmi mọ̀ ọ́n ṣe adé orí ọ̀kí ọ̀kí.
Kò máa ń ṣe
Ṣé kẹyẹ kẹyẹ adé orí ọ̀kí.
Orin ọmọ yìí náà kọ yẹn, orin Àyìndé.
Ẹ̀yin náà kọ́.
Òun náà la kọ yìí.
Kọ́ díẹ̀ náà.
Ẹ bá fi bá ẹ kọ́ ẹ fún lówó.
Ó yá, ó yá, ẹ̀kọ́, ó yá.
Máa fún yín lówó. Máa fún yín lówó. Ọ̀kí.
Ẹ bá mi kọ́.
Ikọ̀ orí ọ̀kí.
Ẹ bá mi kọ́.
Adé orí ọ̀kí.
Ẹ bá mi kọ́.
Adé orí ọ̀kí.
Ṣe fẹ́yẹ kẹ́yẹ.
Adé orí ọ̀kí.
Ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Adé orí ọ̀kí.
Ọlọ́run ló gbogbo. Oríṣi mímọ̀.
Ṣe adé ọ̀kí.
Agbárí ọmọ owó yín ọ̀dà fún.
Àmín, àmín, àṣẹ, àmín.
Wọ́n ní ká mọ̀ bọ̀ yìí.
Oya, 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 oya.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wá bọ̀.
Oya.
Ọlọ́run bá wà lọ́wọ́ yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀mí ó tún mọ ọ̀rẹ́ mi pẹ́pẹ́. Ilé mi dúdú àtàlàfíà. Àti dúdú.
Àmín.
Á di irú àdìgbà lọ́wọ́.
Àmín kúfàyà kún. Àmín nàyà yà. Oya, oya, next person. Oya, oya, next person. Oya.
Ẹgbẹ́ látẹ̀yìn.
Oya, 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 oya.
Ẹ ṣe náà màmá
Wọ́n ti lẹ́bi lẹ́bi ìbìrì
Fún kí ni?
Fún oore Ní ìpàdé mi.
Oore. Alhamdulilayi.
Alhamdulilayi,
Náà wọ́n ti pàdé yín. Ẹ̀yin náà sì tẹ̀mí gígùn lò àtàlàáfíà. Gbogbo aládẹ̀gẹ́.
Àmín.
Àmín.
Kún fáyà kún ọlá, kún fáyà kún, àlàáfíà ara yóò gùn jẹ̀bi yín lọ. Ọlá mọ́ṣálá, ọlá pátá ilá abilá ilazim, ẹ̀mí yóò gùn pẹ̀lú àlàáfíà ara. Ọlá láháùlà wàlá kúrátà ilá abilá ilazim.